Gbà mí. Ọlọ́run, Ọlọ́run, mo fọ́. Àlàyé, stop ẹ jàre. À bọ́tìn wà lára ẹ, kí ló ṣẹlẹ̀? Ah.
Ìgbà yẹn bíi 2015, a kàn ń ṣeré náà ni, mo kàn ṣe.
Ní tó ṣẹlẹ̀ yẹn làwọn olóyìnbó ń pè ní serendipity.
Ṣé ojú àlá ni inspiration yẹn ti kọ́kọ́ wá ni àbí? Because mi tí understand, kò yé mi. Orí kìíní yẹn ṣì ń amaze mi. Bá mi fi ṣe ẹ̀bà mi dúpẹ́ lọ́wọ́ jèrè mọ́ yámara. Ah, èmi ò ríru eléyìí rí o. Wọ́n lọ́mọkùnrin kan bí táwọn ti rí ṣe ló ń dàbí pé ó gbé sáàsì. Mo ní irọ́ ni, ó ń àrèǹjì ẹ̀ ni. Mo bá ní kó wá, mo fẹ́ rí tún ṣèkan fún wọn. Já tún mú bóyá èmi náà mọ̀ ṣe lénìí tún ṣe. Ẹ gbà mí. Kí lélẹ̀? Ẹ tún ṣe mí. Ṣé àmà kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kọ̀ọ̀kan sá.
Ẹ kí ló wá dé? Ṣé wàá yẹ kó máa gbé amúgùn ni? À, kí ló ṣẹlẹ̀ náà? Stop ẹ̀. Ṣó ń tẹ nǹkan lára ẹ ni?
Rárá.
Báwo ló wá ṣẹlẹ̀?
Ọlọ́run ni.
Lọ́nà wo? Báwo ló yẹ mi tí understand, tún ṣe kan. Ọlọ́run, Ọlọ́run, mo fọ́. Ah, títóbi rẹ̀ Ọlọ́run ọba lára, ọba lára tó ń fi ẹ̀dá dára tó wù ú, máma fi mí dára burúkú. Ṣúgà, mo máa rí nǹkan. Wọ́n lọ́mọkùnrin kan bí táwọn ti rí ṣe ló ń dàbí pé ó gbé sáàsì. Mo ní irọ́ ni, ó ń àrèǹjì ẹ̀ ni. Mo bá ní kó wá, mo fẹ́ rí tún ṣèkan fún wọn. Ẹ jọ, kí lorúkọ yín?
Orúkọ mi ni Emma Ẹlẹ́nu Àrà.
Ìmánẹlẹ́nu àrà.
Bẹ́ẹ̀ ni sà.
Nǹkan tó ń ṣe, ṣé o kọ ni àbí báwo?
Rárá sà.
Báwo ló yẹ wá ṣẹlẹ̀?
Ìgbà tí mo máa discover ẹ̀, mo wà ní church. Ìgbà yẹn bíi 2015, a kàn ń ṣeré náà ni, mo kàn ṣe à.
Báwo ló ṣe?
Èmi àti ẹni ẹjọ́ ń ṣeré, èmi àti ọ̀rẹ́ mi àjọ wà lẹ́yìn church, àjọ ń ṣeré, mo kàn ṣe.
Kí ló ṣe?
Báyìí, ah, wọ́n á rí
Tún kí ni ẹ ṣe? Já tún mú bóyá èmi náà mọ̀ ṣe lénìí.
Àlàyé, stop ẹ jàre. Ah, button wà lára ẹ, kí ló ṣẹlẹ̀? Ah. Bọ̀bọ́ yẹn ló ń bá operate. Wá wá, ọ̀gbẹ́ni, má gara ẹ, má gara ẹ jàre. Jẹun. Ah. Wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Já mi, já mi, já mi. Tó ń ṣe aláì, kí ni nǹkan tó ń ṣe?
Mo máa ń fẹnu play sax fún church, a máa fi play Ọlọ́run.
Olóò discover in 2015, ó kàn lanu. Ṣe ojú àlá ni inspiration yẹn ti kọ́kọ́ wá ní àbí? Because me tí understand, kò yé mi. How do you come about it?
No, báyìí ṣe tán ní church fún program jọ yẹn, àwa ṣeré àfẹsùn church, akọ̀ tiẹ̀ ṣe mo wà bẹ́ẹ̀, mo kàn ṣe mo ṣe báyìí. Ah, ó wá.
Ó ṣe lẹ́nu lásán.
Bẹ́ẹ̀ ni sir.
Tún mú. Ah, Ọlọ́run fún bọ̀. Ṣe rí ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí all over the world, ẹ lè má ti understand nǹkan tá à ń ṣe yìí torí technology ti pọ̀. Ó lè má rò pé bóyá nǹkan tó ń ṣe yẹn, bóyá ó ń fún lẹ́yìn, ó wá bóyá ó ń máa mẹ́, kò máa mẹ́ o. Gbogbo nǹkan tó ń gbọ́ tó ń ṣe ìyẹnu ẹ̀ ló ti ń ṣe o. Mi ò rí irú ẹ̀ rí. Níbo ló ti rí? But èmi náà máa ṣe fọ̀rọ̀wérọ̀ díẹ̀. Ọ̀gá wa kan náà tún wà ń bí tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, torí kinní yẹn ṣì ń amaze mi. Bá mi fi ṣe ẹ̀bà mi dúpẹ́ lọ́wọ́ Jèrèmọ́ Yámara. Ah, ó tán. Eh? Ah. Eh? Eh. Ah, Jerimoyama.
As a communication scholar, as a music person, ohun tí káàsì ń nà sáfẹ́fẹ́ yìí, ó jẹ́ ìrírí kàyéfì fún èmi gan fúnra mi, Olúfẹ́mi Ọ̀rúnṣọlá. Bàbá, ohun tẹ́ ń ṣe yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi kọ orin kan. Alẹ́ ọjọ́ kan náà tí ó sàn dòru, ẹ bá mi kọ. Wọ́n ń ké lúli lúlì lúlì ọ̀rẹ́ ọ̀fẹ́, ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run àwọn ẹyẹ. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ lólùfẹ́ Kasnati káàkiri àgbáńlá ayé, kàyéfì tó wà nínú ẹ̀bùn pàtàkì tọ́lọ́wọ́n ọba mi tó fi jíǹkí ọmọdékùnrin tí ó ń bá bàbá wa SBJ Ọ̀ṣọ́fà tí bá wọn jó kọ yìí, bàbá wa Emmanuel lẹ́nu ó ní nígbà tí ẹ kàn ṣetán church, ìwọ kàn ń ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ló wá ṣàkíyèsí ní tó ṣẹlẹ̀ yẹn làwọn olóyìnbó ń pè ní serendipity. Serendipity means accidental discovery. Ó ní lọ́dún 2015, àbí? Ṣáájú ìgbà yẹn ó dùn bẹ́ẹ̀ yẹn rí?
Láti ìgbà yẹn náà mo ti bẹ̀rẹ̀.
Àti ìgbà yẹn nìkan ló ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé lẹ́yìn tí o wá rí i pé ò ń dún bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ o wá kọrin yẹn sínú mic tó fi mọ̀ pé o lè máa kọ sí mic?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé o máa ń practice àwọn nǹkan tó ń ṣe?
No.
Nígbà tó ti wá ṣàkíyèsí pé o ní ẹ̀bùn yẹn, nǹkan kan wà tí mo fẹ́ mú jáde nínú àwùjọ àwọn èèyàn, nínú types of voices tó wà. Ohun tó difficult ni fún ẹ̀dá èèyàn láti máa dún bí instrument. Èèyàn lè ní ohùn tínrín tí wọ́n ń pè ní tenor, olóhùn iyọ̀. Nínú àwọn tí wọ́n ti bá irú àwọn bàbá wa Òbé tí wọ́n bá wọn kọrin wá ní ẹnìkan olóhùn iyọ̀ tó máa ń kọ high pitch voice. Ṣùgbọ́n eléyìí, bó o bá lanu kótó, Ohùn bíi saxophone, ohùn bíi trumpet ló ń jáde látẹnu ẹ̀. Nǹkan tí mo fẹ́ béèrè rèé, ṣé mọ̀ yín tẹ́ bá ń wò wá lé pé àwọn ọmọ kan wà tó máa ń dún bí ewúrẹ́, wọ́n lè dún mẹ́ẹ̀ẹ́. Ó ti máa ń firú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré ṣáájú ìgbà yẹn rí, bóyá bíi kéèyàn kan máa fẹ́ dún bíi, ẹ mọ̀ pé àwọn ọmọ kan wà kókòrò tó máa ń lè dún bíi ẹranko. Ǹjẹ́ ó ti nírú ìrírí nǹkan bẹ́ẹ̀ yẹn?
Rárá sà.
Ta ní ń kọrin nínú ìdílé yín? Bàbá tó bí ẹ lọ́mọ, iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Àwọn máa ṣe tailor.
Télọ̀ amúnidára ni bàbá tó bí ẹ. Màmá tó bí ẹ ńkọ́?
Hairdresser ló ń ṣe.
Hairdresser mọ̀mọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ nìkan ń bẹ nínú ẹbí yín tó ti jẹ́ olórin tí mo ń kọrin rí?
Rárá sà.
Kò mà sẹ́bí mi kọ̀ tó kọrin rí. Ń lọ̀rọ̀ ẹ. Láti 2015 tó ti wá bẹ̀rẹ̀ yẹn, ǹjẹ́ o ti ṣe ábọ̀mù orin kankan?
Rárá.
Kí ni future, kí lọ́jọ́ ọ̀la tó wà nínú ẹ̀bùn tó ń lò yìí? Ibi tí à ń lọ nìyẹn pé ṣé kíní o ríra ẹbí ẹni tó lè ṣe àwo orin jáde?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ìyanu bàbá láyé mi?
Ok, o ti fi ṣe orin sẹ̀lẹ̀, bá mi fi ṣe Babalọ́lá olómi ìyèrè o. Ṣé rí gbogbo ohun tó ń ṣe yìí, ẹnu ló ti ń ṣe o, kò ń ṣe pé bóyá ó mime sórí ẹ o. Èmi ò ríru eléyìí rí o. Ah, eléyìí tún yàtọ̀. Now let me ask this: ṣé kíní o lè kọ́yàn?
Rárá.
Ṣé àwọn ọmọ mi máa ń rí kíní ṣá?
Bẹ́ẹ̀ni.
Ṣé Christian ni àbí Muslim?
Christian.
Church wo ló ń lọ?
Òun claim mo ń lọ.
Ok, bá mi fi kọ alówó má jayé. Àwọn bolẹ̀ ti ṣeré dé tẹ́ ti gbé kinní yẹn dé?
Mo máa ń lọ sí ọ̀dọ̀ ọba Tẹ́júoṣó, 30 Hours Praise, àwọn invite wa. Àwọn Four Square kìíní, the Four Square ni mo wà báyìí.
Ok, mo ń bọ̀. Bá mi fi ṣe òyìgìyìgì olú ọ̀run. Bọ̀dún náà mo. Ọmọkùnrin kan tó jẹ́ pé ó ń lanu láti ọdún 2015, ó lóun kàn jí lọ́jọ́ kan, lòun bá lanu, lòun kọ́kọ́ ṣe. Ah, mo fọ́, tún ṣe, tún fún mi ah, òun tún dà. Mo rí tuntun o. Ẹ understand nǹkan tí mò ń sọ o, kì í ṣe pé ó máa mo èmi kẹ́ni pé mo tún tú ara ẹ̀. Sórí ẹ̀bùn tọ́lọ́run fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tóun ṣe èmi ò lè try ẹ̀, èyí tèmi náà ń ṣe òun náà ń wò para ni.
Ìyẹn ni pọ́lọ́run dá nǹkan kan mọ́wọ́ náà, ìwọ ló ti discover ẹ̀. That is my message. Kò sẹ́nìkan tó wà láyé tọ́lọ́run ò fún lẹ́bùn, torí bí o ṣe research lórí ayé ẹ̀ ló ṣe rí. Wọ́n ti tóun náà ṣe yẹn wà amaze me, eléyìí tí ẹ yàtọ̀. Sọ yín tẹ́ fẹ́ ṣe concert, ẹ fẹ́ ṣe show, béèrè nǹkan tó fẹ́ béèrè. Ó fẹ́ mú mi àbí? Ó yẹ kó mú mi lóòótọ́. A máa mú tómi drum drum mélòó lọ́jọ́ kan? Ẹ yá fún lóore. Iman ẹlẹ́nu àrà, tẹ bá fẹ́ pé ṣẹ́rí, téèyàn bá tún ṣe birthday náà, ó tún lè fi kíní yẹn ṣe birthday fún wa o. Ẹ á sọ nọ́mbà ẹ̀ ń sìn ṣe kan sí fún mi. Now, kí làwọn social media handle ẹ?
Ẹ mú wa ní Facebook.
Orúkọ wo ló ń jẹ́ ń bẹ̀?
Emma Adépọ̀jù ni mo ní.
Iman Sọ nọ́mbà ẹ̀.
Adépọ̀jù. 09121907645.
Lẹ́ẹ̀kan sí jàre.
09121907645.
Èso oníṣẹ́ kankan tó ń ṣe báyìí?
Ẹ mo ní fashion designer mo ní.
O tún ń ṣe tailor?
Bẹ́ẹ̀ ni sà.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.